Iṣẹ́ rẹ̀ ń bá mi yìn ọ́ o pé ó ṣé. Mo dá ohùn mi pọ̀ mọ́ gbogbo iṣẹ́ rẹ̀, mo sọ bẹ́ẹ̀, ó ṣeun. Olúwa, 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 mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Àtẹ̀yí tá a rí, àtẹ̀yí tá ò rí o. Àyìnyàn ọba mímọ́, àyìnyàn olóore wa, àyìnyàn olùgbàlà, ìwọ ló ṣàgbára wa. Olúwa, àyìnyàn olóore wa, ọlọ́rẹ̀ fún wa. Àyìnyàn ọba mímọ́, ẹ̀bùn ọpẹ́ wa rèé o, látọ̀gbọ́n ọkàn wa wà ní wá gbà Olúwa Ọlọ́run. Àyìnyàn Olúwa, olóore wa, olùgbàlà. Ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá gbéga o. Ìwọ ni mo wá gbéga o. Ìwọ ni mo wá fi fún. Ta ni ìbá sì bí òṣèwọ́? Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga o. Ọba tó rọ̀jò àánú sórí ìṣẹ̀dá mi, Olúwa. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga o. Ọba tó fi ààbò ṣe mí lọ́ṣọ̀ọ́. Kọ́lẹ̀ mi tó sọ nínú ìyá mi ló ti hàn mí. Ọlọ́run mi tó ń gbé níbi gíga.
Hallelujah.
Alpha, Omega, Alpha, Omega, ìwọ ni mo fi fún o bàbá. Ìwọ ni mo fi fún o bàbá. Alpha, ìwọ ni ìbẹ̀rẹ̀ Olúwa, ìwọ ni òpin. Alpha, Alpha, Omega, ìwọ ni mo fi fún o bàbá Olúwa.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Owó tó pọ̀ nípa tàgbára yìn ológo fún oore ọ̀fẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, àyàn ọ́ fún àǹfààní ńlá tó fún wa láàárọ̀ yìí. Ìwọ lọ́lọ́run wa, ìwọ ni bí ìsádi wa, ìwọ ni agbára wa. Ìwọ ló ń gbogbo lórí ayé wa. Gbọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Àtàánú ńlá tá a rí gbàṣẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tàgbára, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá àtọ̀ wá, Olúwa na agbára rẹ̀. Lónìí sínú ayé ẹnì kankan, Olúwa na agbára rẹ̀. Ẹ̀mọ́ náwó ògo rẹ̀ jáde. Ẹwọ́ ẹwà rẹ̀, ẹ̀mọ́ lórúkọ Jésù, Olúwa nà á. Járí ọ, járí ìyanu rẹ̀ bàbá. A ó sì máa gbé ọ ga, a ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí o. Jẹ́ ká gbé Jésù yìí ga sẹ́. Jẹ́ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa àtààbò rẹ̀ tó péye lórí ayé wa gbogbo. Ọlọ́run, mo fẹ́ ká gbé ga láàárọ̀ yìí sẹ́. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ bí ìsádi wa. Ọba tó jẹ́ bí ìrànlọ́wọ́ wa. Ọba tí ò dojú tì wá. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí ò tó gbé. Ẹni tí kì í sùn. Olùpamọ́ mi, olùjí mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó jẹ́ kó tó rí tó mú tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè yìí. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wá. Ọba tí ò jẹ́ kí ọ̀tá kó gbé ayé wa mì. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Ọlọ́run mi ó máa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára o ṣé o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Wọ́n tó jẹ́ Ọlọ́run fún mi o ṣé. Wọ́n tó jẹ́ ààbò mi o ṣé. Aláàbò Góṣẹ́nì, mo yìn ọ́. Olùpamọ́ ayé mi, olùsádi mi, wọ́n gbé ọ ga.
Gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Gbé Jésù ga fún àánú yìí. Gbé Jésù ga fún ìyanu ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Jésù, mo yìn ọ́. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ ló jẹ́ agbára fún mi. Ìwọ ló jẹ́ bí ìrànlọ́wọ́ mi. Ìwọ ló jẹ́ bí ìsádi mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga sẹ́. Mo yàn ọ́ fún ohun tó ń ṣe. Mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ sẹ́. Bá mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run gbàlà ó máa ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Mo kẹ́gbéga. Óyá óyá. Yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbéga óyá óyá. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ bóyá bàbá yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó ń ṣe é. Ọba tó pa wá mọ́ láyé. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ bóyá óyá ó yìn yìn Olú. Ìwọ ló ń ṣe é. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ iṣẹ́ rẹ ní bàbá. Onífẹ́ jù lọ ni. Olùpamọ́ níyà. Olùpèsè ní ayé. Óyá óyá. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá o yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo gbé ọ̀gá bàbá, bàbá mímọ́. Yìn tóbi jù o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Bóyá ẹgbẹ́ga sẹ́yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ẹ fífún òun ló ní o. Ẹ fífún òun ló ní o. Bàbá Olúwa ló ní àtọ́lá o. Ẹ fífún Olúwa ló ní àtọ́lá o. Ẹ óyá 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 o. Ẹ fífún òun ló ní o. Ẹ fífún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fífún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fífún Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Mo kú o, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó fi rà mí padà. Óyá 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 o. Jésù já o ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Mo kú o, ó sọ mí dáláyé sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ Òkú sá Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi kò kú o, ó sọ mí dà láyé sá. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó rọ̀ ọ́ padà. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó mọ̀ ṣé o. Dúpẹ́ Jésù ó mọ̀ ṣé o, ọba ńlá. Dúpẹ́ Jésù ó mọ̀ ṣé lórí ayé mi o. Ọlọ́run ó mọ̀ ṣeun o. Jésù ṣe. Jésù ṣeun. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún. Rárá rárá, kò má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Kò máa jẹ́ n rójú ẹkún. Rárá rárá o, kò máa jẹun rẹ̀ kẹ̀ṣẹ́ ò ṣe ó jàre. Láyọ̀ láyọ̀ èmi àti ilé mi wà o. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Onítọ́jú mi sá lèmi fọpẹ́ fún. Mi gbọ́. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò máa jẹun rójú ẹkún. Rárá, kò máa jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀ láyọ̀ èmi àti ilé mi wà o. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Tí ò bá ṣe pé ó wà nípa tèmi, kí ni ìbá wí láàárọ̀ yìí? Oore tó ṣe nínú ayé mi ló mú mi dúró. Àánú tí mo rí gbà ló jẹ́ ń wà láàyè sẹ́. Bí ò bá ṣe pé Olúwa wà nípa tèmi, kí ni Ísírẹ́lì mi ò bá máa wí? Ìwọ tó fi àánú kó ayé mi yọ. Ìwọ tó fi àánú ńlá rẹ wí ayé mi rí. Ìwọ ni mo fi gbogbo ògo àtọlá yìí fún bàbá. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló sì jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ló tọ́jú ayé mi. Ìwọ tí ń gbà mí lọ́wọ́ ewu gbogbo. O ṣé bàbá. Ó ti jí ọ sí mọ́lẹ̀ alààyè lénìí. Apá gbogbo ó ṣe é gbé. Ẹsẹ̀ ńkọ́, ó ṣe é gbé. Ẹ fi gbogbo ògo yẹn fún. Gbogbo ọlá yẹn fún Jésù yìí. Pé Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run mi ò mà ṣe é. Mo yìn ọ́.
Mo yìn ọ́, mo yìn ọ́. Dúpẹ́. Ọpẹ́ ò kí ń pọ̀ jù wájú Ọlọ́run. Ó ní ẹ jẹ́ kí ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ. Ẹ mo fẹ́ kó ní ẹ jẹ́ kí ọpẹ́ wa kó ju ohun tó ń béèrè lọ. Tó o bá dúpẹ́, kó fi gbogbo èrè dúpẹ́. Ó tó bẹ́ẹ̀ ká Ọlọ́run mi tí sọ ohun tó ń ṣe mí fún un. Ṣáàdúrà gbà báyìí, ó kúkú gbà. Tó bá du ọpẹ́ yẹn dáadáa, ibẹ̀ gan ni ìyanu ti ṣẹlẹ̀. Inú ọpẹ́ ni ìyanu wà. Ìgbà tó bá dúpẹ́, ẹni tó ń gbàdúrà fún nǹkan ló sì dúpẹ́ báyìí níwájú mi. Jẹ́ kí n dá lóhùn. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣà. Óyá, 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 àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Àyìn ọba mímọ́, èmi yìn olóore mi, àyìn olùgbàlà, ọba tó ṣà. Óyá, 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 àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà. Óyá, ó dúpẹ́ lọ́wọ́ ọba tó mú ọ borí. Àyìn ọba mímọ́, àyìn olóore láàárọ̀ yìí, àyìn olùgbàlà, ọba tó jágbára fún mi. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà. Óyá, óyá, ọba tó ṣẹ́gun lórí ayé mi. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó jà. Óyá, bàbá mímọ́, àyìn ọba mímọ́, àyìn olóore wa, olùgbàlà. Óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba bàbá mímọ́, àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó jẹ́ agbára fún mi. Sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi wájú rẹ, Olúwa dáríjì. Olúwa fàánú bí ayé mi wò. Olúwa ṣàánú fún mi. Ẹ kó sọ fún Jésù kó ṣàánú fún ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Sọ fún kó ṣàánú fún lórí iṣẹ́ rẹ ni. Olúwa ṣàánú fún mi. Ẹ̀mí má jẹ́ n ráàánú ńlá gbà. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù fún àánú ńlá. Ẹ wo orúkọ Jésù fún àánú ńlá lórí ayé rẹ. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí n ráàánú ńlá gbà. Ẹ ogun ọ̀run, ẹ fàánú bí ayé mi wò sẹ́. Ẹ jẹ́ n ráàánú yìí gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá. Ọlọ́run, porúkọ Jésù kí àánú Ọlọ́run kó bí ayé rẹ wò. Sọ fún Jésù láàárọ̀ yìí. Ó gbójú kó sókè sí ọsẹ́. Ó yá, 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 ó yá. Jẹ́ n ráàánú gbà sẹ́. Ọlọ́run lanu kó gbàdúrà, kó sọ fún Jésù kó ṣàánú ayé rẹ ni. Sọ pé kó ṣàánú lórí iṣẹ́ rẹ, kó ṣàánú ayé ọmọ rẹ ni. Olúwa ṣàánú fún mi. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Mo ní Bátíméù, ó mà pé Ọlọ́run fún àánú. Ó pe Ọlọ́run fún àánú, àánú dájú fún sẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ ẹ wà ní. Ọlọ́run jẹ́ n rí àánú ńlá yìí gbà. Àánú Ọlọ́run wọnú ayé mi wá. Orúkọ Jésù bí tó wà sẹ́. Kọ́lọ́run kó fi àánú gbọ́ ọ́. Olúwa fi àánú gba ayé mi. Olúwa fàánú wá ayé mi rí. Olúwa ṣàánú ọ̀nà mi.
Ẹ pe orúkọ Jésù bí tẹ́ ẹ wà. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Orúkọ Jésù. Mayakata laba satola kapayabo. Orúkọ Jésù. Àní béèrè fún àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi láàárọ̀ yìí. Orúkọ Jésù sẹ́. Olúwa, ṣàánú ayé mi láàárọ̀ yìí. Orúkọ Jésù. Olúwa, ṣàánú iṣẹ́ mi láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ayé mi kó ráàánú ńlá gbà. Ẹ gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, orúkọ Jésù kó ṣàánú fún ayé rẹ. Lórí ẹ̀bẹ̀ mi lónìí, Olúwa, ṣàánú fún mi. Lórí àdúrà mi lónìí, Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Àní pé orúkọ Jésù bí tó wà. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Olúwa, gbọ́ igbe ẹkún mi. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá, ṣàánú fún mi. Ẹ gbàdúrà sẹ́. Olúwa, má jẹ́ n wí lásán. Gbogbo ilẹ̀kùn tí ń kàn níwájú rẹ, bàbá, sọ fún Ọlọ́run kí ilẹ̀kùn oore rẹ kó ṣí sílẹ̀ fún ọ. Àánú kó ṣí ilẹ̀kùn oore rẹ fún ọ ní àṣálẹ́ yìí. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn oore mi ṣí sílẹ̀. Ayé mi ìjó rí àánú ńlá gbà. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn oore mi ṣí sílẹ̀. Ayé mi ìjó rí àánú ńlá gbà. Fẹ́ kó o béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tí ń ṣàánú fún àwọn ayé ẹni. Jẹ́ kí ayé mi rí gbà. Olúwa, jẹ́ n rí àánú ńlá gbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Bọ̀mọ́kùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Bọ́mọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Ní mo wo Jésù títí tó fi dá mi lọ́lá. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Bọ̀mọ́kùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Bọ́mọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Ó ní mo wo Jésù títí ó fi dá mi lọ́lá. Óyá, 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 mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, kábíyèsí, Ẹlẹ́dàá mi, bàbá o, ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀ lórí ayé rẹ̀. Bọ̀mọ́bìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀ ní mo ní èmi ó wo Jésù títí ó fi dá mi lọ́lá. Èmi ó wo Jésù títí ó fi dá mi lọ́lá sá. Èmi ó wo Jésù títí ó fi dá mi lọ́lá. Ẹ porúkọ Jésù. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ n ráàánú gbà á. Olúwa, mo gbójú mi sókè lórí ọ̀rọ̀ ayé mi ni, lórí ọ̀rọ̀ ayé ọmọ mi ni bàbá. Mo ní ò gbúdọ̀ dákẹ́ mọ́, dákẹ́ lóògùn rẹ̀. Olúwa, lórí ọ̀rọ̀ ayé mi ni mo wá o. Olúwa, mo wojú rẹ sẹ́. Ó yá, ó yá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Óyá, óyá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o.
Mímọ́, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o. Ó dá mi. Ayérayé, mo gbójú sókè sí ọ. Óyá óyá, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ wọ. Óyá bàbá mímọ́, óyá ó, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ wọ. Ó dá mi. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ wọ. Ó yá, gbàdúrà sẹ́, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá, kó ṣàánú ayé rẹ kò rí. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ibi ààbò mi sẹ́, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Óyá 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 óyá, ibi ààbò mi sẹ́. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Óyá, lórúkọ Jésù, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Mo gbójú sókè sí ọ lórí ọmọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Óyá, lórúkọ Jésù, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ọba tó dá mi. Ìrànlọ́wọ́ ayé mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá, gbàdúrà. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba, lórí ọmọ, lórí iṣẹ́, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá, lórí ọ̀rọ̀ ayé mi ní ìrànlọ́wọ́ mi bẹ. Orúkọ Jésù, kó ràn lọ́wọ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Bàbá ayé mi lọ́wọ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Ó olùsáàdì mi ní ibi ààbò ayé mi ní sẹ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Àpáta ayérayé, kó sátọ̀ wá. Ọba tó dá mi sẹ́ o, bàbá, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá, lórúkọ Jésù, kó bẹ́ẹ̀ gbẹ́rù ayé rẹ ni mo wí. Bàbá mi máa, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o. Ṣí ọkàn rẹ payá bí tó wáyé sẹ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀. Ó yára ayé mi lọ́wọ́, ọṣẹ́ mi lọ́wọ́, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá, fún mi sẹ́, bàbá mi mọ́, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá, mo ní gbogbo orúkọ Jésù, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yára ayé mi lọ́wọ́, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ó yá yá yá, ìrànlọ́wọ́ ayé rẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Ẹ orúkọ Jésù. Olúwa, ní àárọ̀ yìí mo gbójú mi sókè sẹ́. Mo ṣáà wá kí n lè rọ́mọ bí ni. Olúwa wá, mo wá kí n lè ráàánú gbà láyé mi ni. Lórí ọ̀rọ̀ ògbé ìgbélu yẹn mo ṣáà ti wá, bàbá. Lọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, bàbá, jẹ́ n ráàánú lágbà. Olúwa, gbé ìrànlọ́wọ́ ládìde fún ayé mi, ojú ò gbọdọ̀ tì mí. Ìwọ ni mo ṣáà wò fún eléyìí. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé fún eléyìí, bàbá. Ìwọ ni mo wojú rẹ̀ fún ìyanu ayé mi. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ ládìde fún ayé mi ní ọdún yìí. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́wọ́ rẹ, bàbá. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi láyé o. Ẹ pe orúkọ Jésù mi tẹ wà sẹ́. Ọlọ́run, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ. Mazira bakafalu katarebo satarabo kapa. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ. Makura bá ushakalaba kapalaba. Ẹ pe orúkọ Jésù, ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. A gbé ojú sókè sí ìwọ láàárọ̀ yìí. Níbi ìsádi ńlá. A gbé ojú wa sókè sí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Níbi ìyanu ńlá.
A gbé ojú wa sókè sí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí síbi ògo ńlá. A gbé ojú wa sókè sí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí fún ìyanu àti àṣeyọrí. A gbé ojú wa sókè sí aláàárọ̀ yìí kí ẹ̀tọ́ wa kó lè bọ́ sí fún wa. Ẹ pe orúkọ Jésù. Ó yá, jẹ́ ráàánú gbà bàbá. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Orúkọ Jésù, kó dìde sẹ́, kó ran ayé ẹ lọ́wọ́. Olúwa, dìde kó gbè mí níjà ní orúkọ Jésù. Olúwa, dìde kó jà fún mi. Àwọn Ọlọ́run lanu kó gbàdúrà kólúwa kó dìde kó jà fún ayé rẹ ni. Ó dán kí Olúwa kó gbé ọ níjà. Olúwa, gbé ayé mi níjà ni. Olúwa, jà fún mi. Ẹ̀mọ́ ọmọ Ọlọ́run, jà fún mi sẹ́, kó gbẹ̀tọ́ mi fún mi, kó gbẹ̀tọ́ ayé mi fún mi, kó mú tèmi lé mi lọ́wọ́, kó sọ̀rọ̀ ayé mi dayọ̀. Orúkọ Jésù dáadáa. Mo gbójú sókè sí ọ bàbá. Àwojú rẹ fún ìyanu. Mo wojú rẹ fún àṣeyọrí. Mo wojú rẹ fún ìbùkún ní orúkọ Jésù. Mo wojú rẹ fún ògo. Mo wojú rẹ fún ẹwà ńlá. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Ọlọ́run, agbójú wa sókè sí ọ láàárọ̀ ìní. Agbójú wa sókè sí ìwọ bàbá ní orúkọ Jésù. Ìwọ abániṣe òde ọ̀run, ìwọ ara ayé ẹni lọ́wọ́, ìwọ agbé orí ẹni sókè, ìwọ aṣàánú fún ayé ẹni. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Ọlọ́run, dìde fún ògo mi sẹ́. Ọlọ́run, dìde fún àṣeyọrí mi sẹ́. Ní ọdún ìwé kò mú tèmi lé mi lọ́wọ́. Ní ọdún ìwé kò ṣàánú fún mi. Porúkọ Jésù ní àárọ̀ yìí ni. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dá mi lóhùn láàárọ̀ yìí ni. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ṣílẹ̀kùn ayọ̀ mi. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Porúkọ Jésù kó Olúwa kó ṣílẹ̀kùn ayọ̀ rẹ fún ọ. Ó yá, ó yá, ó yá. Masita labakapayabo níkabaraba ṣíkaba mazoto tólekaba. Porúkọ Jésù dáadáa. Ó dẹ kó dìde fún àrò ayé rẹ ni. Ó dẹ kó dìde fún àṣeyọrí ayé rẹ ni. Ẹ porúkọ Jésù. Ó dẹ kó dìde fún ohun ògo. Ìwọ ló ń ṣe ó. Ó yá, bá mi ṣe bàbá. Ìwọ ló ń dáwọ́lé, bá yanjú ẹ bàbá. Ìwọ ló ń ṣe. Ó lọ bá mi ṣe bàbá. Ìwọ ló ń dáwọ́lé, bá yanjú ẹ bàbá. Porúkọ Jésù láàárọ̀ yìí ni. Jẹ́ kí ayé mi kó ra àánú gbà. Àánú ńlá ni, jẹ́ n rí gbà. Àánú ńlá ni, jẹ́ n rí gbà. Ìrànlọ́wọ́ ńlá ni, jẹ́ n rí gbà. Àṣeyọrí ńlá ni, jẹ́ n rí gbà. Ògo ńlá ni, jẹ́ n rí gbà. Ẹwà ńlá ni, jẹ́ n rí gbà. Ìbùkún ni, jẹ́ n rí gbà. Ó yá, porúkọ Jésù. Jẹ́ n rí àánú ńlá gbà. Porúkọ Jésù, porúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀. Lóòní máa ráyọ̀ mi gbà. Bóyá. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lọ́lọ́ ní kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà sẹ́ bàbá mi. Dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi ló. Lóòní máa ráyọ̀ mi gbà. Ayọ̀ tó o ti ń retí lọ́jọ́ pípẹ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Ọwọ́ ògo Ọlọ́run alààyè bá mímọ́ o. Lóòní máa ráyọ̀ mi gbà. Ìyanu Ọlọ́run lórí ayé rẹ bàbá mímọ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Àṣeyọrí ayé rẹ ni mò ń sọ. Lóòní máa ráyọ̀ mi gbà. Ìbùkún ayé rẹ ni mò ń ṣiṣẹ́ o. Lóòní máa ráyọ̀ mi gbà. Onílò ní wàá ráyọ̀ rẹ. Lóòní máa ráyọ̀ mi gbà níwájú Olúwa, níwájú rẹ̀ sẹ́. Òní máa ráyọ̀ mi gbà. Ohun rere tó ti wá lọ́jọ́ tipẹ́ tipẹ́.
Ṣí sílẹ̀ lóòní máa ráyọ̀ mi gbà. Ìwọ ìbùkún, ó yá, wọlé tọ̀ wọ́n lọ. Lóòní máa ráyọ̀ mi gbà. Àṣeyọrí ní gbogbo ọ̀nà. Kó sọ lóòní máa ráyọ̀ dandan ní kò ṣe bàbá mímọ́. Lóòní máa, ó yá, wí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lóòní máa ráyọ̀ mi gbà. Ìwọ ilẹ̀kùn náà, ó ní kò ṣí sílẹ̀. Lóòní máa ráyọ̀. Tó yá, ọba tí ń dá àwọn tiẹ̀ lóhùn. Lóòní máa ráyọ̀ mi. Ọba tó ń ṣílẹ̀kùn ire ní gbogbo ọ̀nà. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó dandan sẹ́ ní máa ráyọ̀. Ó yá, gbàdúrà. Ọba tó pọ̀ nípa àtàgbára. Ó yá, ó yá. Lórúkọ Jésù. Ní máa ráyọ̀ mi gbà. Bàbá mímọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Alágbára o. Ọba ìyanu. Lónìí máa ráyọ̀ mi gbà. Ní gbogbo ọ̀nà láyé mi sẹ́. Lónìí máa ráyọ̀. Dandan ni kò ṣe, Ọlọ́run ìyanu. Lónìí máa, ó yá, wí fún Jésù. Lónìí máa gbogbo ohun tó rere tó ti lé látijọ́ yìí. Lónìí máa gbogbo ohun rere tó ti ń bèrè níwájú Olúwa mò ń sọ sẹ́wọ̀n. Lónìí máa ráyọ̀. Dandan ni kò ṣe, bàbá mímọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Lórí iṣẹ́ rẹ ni mò ń wí o. Lónìí máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe. Óyá, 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 óyá o. Òní máa ráyọ̀. Óyá, orúkọ Jésù. Lónìí máa ráyọ̀ mi gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ohun tí mò ń béèrè. Àánú rẹ kó mú lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kí ilẹ̀kùn orí mi ṣí sílẹ̀ fún mi sẹ́. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ mi gbà lónìí. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá fún mi. Àdúrà mi jó gbà. Mo ní àdúrà ò tí ì jẹ́ àdúrà. Èèyàn bá tí ẹ̀ ń gbà tó pọ̀ ń gbà, eré ló ń ṣe. Ìyóò gbúdọ̀ ṣe, àdúrà ò gbúdọ̀ déré níwájú Olúwa. Olúwa, gbọ́ gbé ẹkún mi. Ohun tó ń fẹ́ yẹn, there's many things that is needed, is needed ní. This thing is needed. Kò sí ní o nídìí ẹ̀ ní. Ọlọ́run, jẹ́ ráàánú gbà. Olúwa, múlé mi lọ́dọ̀ ní kó ṣe fún mi sẹ́. Orúkọ Jésù kálábà kó fà tó tó la kàtàyàbò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, jẹ́ n rí àánú gbà láàárọ̀ yìí. Mo fẹ́ ṣe àṣeyọrí ni o. Torí àṣeyọrí ayé mi mo ṣe wá, bàbá. Torí ìgbéga ayé mi mo ṣe wá, bàbá. Torí pé ohun ògo ayé mi mo ṣe wá, bàbá. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ ni. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Jẹ́ n ráàánú lágbà. Jẹ́ n ráàánú lágbà. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, dá mi lóhùn sẹ́. Lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó ti share prayer and share. He has a good side. Also, he has another side too. When you are not doing it, he has a good side. When you are doing it, he has a good side. When you are not doing it, he has another side too. So let's go to other side, which is the good one, by sharing it. Hallelujah. Hallelujah. Share, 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 share. Ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ẹ tó bá ní kò ṣeé ṣe, àkókò tó kọ́lọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Odidi ọba ni. Ìwọ ló fi gbé, wọ́n fi wọ́n wọ́ kúrò ní. Torí ọba ìkà ni, ó burú tó jẹ́. Mànásè yìí, ọmọ Ezekiah ni. Ṣùgbọ́n ìgbà tó Ọlọ́run fọjọ́ kún Ezekiah yẹn ló bí. Ṣùgbọ́n ó burú jáì. Wọ́n géèyàn lẹ́sẹ̀ kíka ní ọba ìkà ni. Ṣùgbọ́n wọ́n fi ìwọ̀ gbé kẹ́yìn ni. Àgbà tí wọ́n fi ìwọ̀ gbé níbì kan, ó wá ronú pìwàdà.
Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó ń do omi ayé mi rú. Bàbá fi ìwọ gbé ìlú ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá, ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó ń do omi ayé mi rú. Bàbá fi ìwọ gbé ìnìhún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi so gbogbo ẹni tí ó ní o kò sí ọ̀nà. Adínilọ́wọ́ ènìyàn alágbára kágbára. Agbára òkùnkùn lórí ayé mi. Lórí iṣẹ́ mi ní sá. Àṣeni adúró ti ẹni abá ọ̀nà ẹni ayé ẹni jẹ́. Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó ń do omi ayé mi rú. Bàbá fi ìwọ gbé ìdìhún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá, ìwọ la fi gbé Mánásè ọba. Lórí ayé mi, ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó ń domi ayé mi rú. Bàbá fi ìwọ gbé ìdìhún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi so. Ẹni tó ní kò sí ọ̀nà láyé. Agbára kágbára, agbára òkùnkùn. Ìka tí ń bẹnu ìdílé. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ ibi, gbogbo ọwọ́ àṣetì. Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó domi ayé mi rú. Bàbá fi ìwọ gbé ìdìhún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá ò, ìwọ la fi gbé Mánásè ọba. Bàbá o, ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó domi ayé mi rú. Bàbá fi ìwọ gbé ìdìhún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi so kìnìún ayé tí halẹ̀ mọ́ mi sá. Óyá óyá, kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Lórúkọ Jésù. Óyá musòsá, kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi muso. Bá mi muso. Bá mi lórúkọ Jésù. Bá mi óyá lórúkọ Jésù. Bá mi ọwọ́ kọ́wọ́. Bá mi ọwọ́ àṣetì. Ọwọ́ àmúbọ̀. Háì màsídàbà lórúkọ Jésù. Bá mi ẹni tó lówó ò ní gbà fún ọ. Óyá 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 o. Bá mi óyá óyá, èèyàn ìkà lórúkọ Jésù. Bá mi lórúkọ Jésù. Abínú ẹni. Óyá óyá. Bá mi lórúkọ Jésù. Bá mi lórúkọ Jésù. Bá mi muso. Bá mi gbọ́. Bá mi lórúkọ Jésù. Bá mi lórúkọ Jésù. Bá mi mú so. Ẹ orúkọ Jésù. Ohun tí mo gbọ́ ni mo fẹ́ kó fi gbàdúrà yìí. Ẹni tó lóun ò ní dẹ̀yìn, Olúwa bá ń ṣe mọ́ṣẹ́. Ẹni tó lóun ò ní fi ọ́ lẹ̀. Ẹni tó sọ pé òun ò ní dẹ̀yìn lórí iṣẹ́. Ẹnikẹ́ni tó lóun ò ní dẹ̀yìn, Olúwa bá mi ṣe mọ́ṣẹ́ fún mi. Ẹni tó ní òun ò ní dẹ̀yìn, ẹni tó lóun ò ní dẹ̀yìn lórí ọ̀rọ̀ mi, Olúwa bá mi ṣe mọ́ṣẹ́, bá ń ṣe mọ́ṣẹ́ ni bàbá. Orúkọ Jésù rúta kàpáwòrì sáré ká fàlùtà táyàbò. Ènìyàn bíi Fáráò lórí ayé mi ò tó lóun ò ní padà. Ẹ pọ orúkọ Jésù. Ẹni tí mo sá títí fún, ẹni tó sá títí tó ò bá sọ̀rọ̀ mọ́, ẹni tó sá títí tó nípò ò ní jẹun rẹ̀, ẹni tó torí tiẹ̀ sá kúrò ń lù, ẹni torí tiẹ̀ sá kúrò nílé ẹbí, Àìmí má jẹ́ lọ́bẹ̀ mọ́ omi lọ́bẹ̀ yẹn mọ́ o. Tọ́lọ́wọ́ ò ní dẹ̀yìn. Ẹni tó bá bàbá rẹ̀ jà títí tí tó fẹ́ gbógun sórí ìwọ náà, tó ní àwọn ò ní gbà ní. Olúwa bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe ọ̀tá mi mọ́ṣẹ́ fún mi ṣẹ́. Bàbá jẹ́ ń fi ṣàtẹ̀gùn. Ó yá, ó yá, ó yá, ẹni tó lóun ò ní dẹ̀yìn. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Ẹni tó lóun ò ní gbà fún ọ. Orúkọ Jésù. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́ ní àárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ṣe mọ́ṣẹ́ fún mi. Gbogbo agbára tó lóun ò ní dẹ̀yìn. Gbogbo ipákípá tó lóun ò ní dẹ̀yìn lórí ìrìn àjò mi. Èyí tó lóun ò ní dẹ̀yìn lórí ayé àwọn ọmọ mi. Èyí tó lóun ò ní dẹ̀yìn lórí iṣẹ́ mi. Àní lanu kó porúkọ Jésù. Ó yá, ó yá, ó bàbá. Bá mi ṣe mọ́ṣẹ́ ni. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́. Gbogbo ohunkóhun tó lóun ò ní dẹ̀yìn. Gbogbo agbákágbá tí ń ṣiṣẹ́ lòdì. Èyí tí ń ṣiṣẹ́ ìfàsẹ́yìn. Èyí tí ń ṣiṣẹ́ ìdàrú. Èyí tí ń ṣiṣẹ́ ìdààmú lórí ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù. Gbogbo agbákágbá, gbogbo ègún àtègún, gbogbo ègún àtèpè, gbogbo ègún ìdílé ní orúkọ Jésù. Èyí tí ó lóun ò ní dẹ̀yìn lórí ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà ni láàárọ̀ yìí. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́ ni. Olúwa ṣe ọ̀tá mi mọ́ṣẹ́ fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni tó pọ̀ nípa àti agbára, ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwa ṣe mọ́ṣẹ́. Ọ̀tá ayé mi ṣe mọ́ṣẹ́. Ní orúkọ Jésù. Ọ̀tá ayé mi ṣe mọ́ṣẹ́. Agbógun ti ayé ẹni. Abáyé ẹni jà. Ní orúkọ Jésù. Adọ̀nà ayé ẹni rú. Ní orúkọ Jésù tó lóun ò ní dẹ̀yìn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ sọ pé ní family wa ó nice gan, kò sógun ń bẹ̀, wọ́n ń tàn. Ẹ̀ ń bá ní family pé ilé wa nice gan, family wa, oh, gbogbo wọn, they are all Christians, wọ́n ti gbogbo wọn ti mọ Jésù. Wọ́n ń tan Olúwa rẹ̀. Bí pé ara ilé ẹni lọ̀tá ẹni, ọ̀tá ilé ẹni ló ti kọ́ ń bẹ̀rẹ̀. Ogun ilé ló máa ń tàyàn sí ogun ìta. Ogun ilé ló máa ń tàyàn sí ogun ìta. Ìkan mi wà pé inú ẹ̀jẹ̀ ló wà, ogun ẹ̀jẹ̀ wà, inú ìran ló wà. Nǹkan mi wà pé inú ìran wà dẹ̀ rí gbà mí bí àkọ́mọ ní gbà mí the eyes èèyàn á rí pattern rèé, pattern rèé, pattern rèé, pattern. You see the pattern. Wà á mọ̀ ká ọwọ́ tí bàbá mi gbé rí ló mò ń gbé lọ yìí, àbí ọwọ́ tí ìyá gbé ló mò ń gbé yìí náà. Uncle mi ó wó dáadáa yẹn, ẹ̀mí ló ń ṣiṣẹ́ yẹn, ẹ̀mí tá a rán sínú ìdílé nìyẹn. A kò máa ṣiṣẹ́ yẹn, kò tún lè wo ẹlòmíì àtàlù kò tún òun tún gíráàbù bí o kò ní rí wọ múṣá wò ó bọ̀ lórúkọ Jésù. Mo ní ẹni tó bá ní kò sí nǹkan kan, ó mọ̀ ń tara rẹ̀ ni wọ́n ń tàn. Bí ni pé òun ká gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀ ayé yìí. Àwọn olówó tẹ̀ ń wò yẹn tó ń jẹ mílíkì, tó ń jẹ gbogbo rẹ̀, lọ pa lọ bèrè lọ́wọ́ lẹ́yìn pé ẹ̀ ló àǹtí, yóò ṣàlàyé pé nǹkan ń ṣe òun o, kò tiẹ̀ yé òun náà ni. Àwọn tiẹ̀ ń wá, wọ́n tiẹ̀ ń wá, báwọn tiẹ̀ ń wá gbá lọ bí tó ń wá lọ, wọ́n ń gbórí síbi tí wọ́n ń gbórí sí ibi tó yẹ kàn sọ fún wọn ibi tó ń gbórí sí ni. Má fara rẹ wéyàn, má fara rẹ wéyàn o. Ẹlòmíì ò ṣàlàyé fún ẹni láàárọ̀ tó ń bá jí báyìí, àbùlá ni òun ó tọ́lá lára sẹ́nu ni. Ẹlòmíì agbẹ́rẹ́ orí ni, gbàǹdí ẹlòmíì nǹkan bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ wọ́n ṣàlàyé fún ọ pé àwọn nǹkan táwọn fi ń ṣèṣọ́ra yàtọ̀, ìfúnpá gbogbo ẹ̀. Ẹni tó wà lóyìnbó gangan, ilé òyìnbó kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀, irọ́ gbu ilé ìtàn mú wá láti ilé fún wọn kọ́ mọ́jọ ń tàn ọ́. Wọ́n gbá Jésù rẹ mo fẹ́ pè yẹn lónìí, gbà mú dáadáa, kógun rẹ ṣàti ṣẹ́ níwájú Olúwa. Tó bá ti mẹ́ntì ẹ ẹ o ẹ o ẹ o ẹ o, tó bá yà ti mẹ́ntì tó jẹ́, tó ti mẹ́ntì ẹ o ẹ o ẹ o. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, Ń bẹ láyé, ó ń bẹ láyé, èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé tí ń bẹ. Óyá, óyá, óyá o, èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, bàbá ó ń bẹ láyé, ó ń bẹ láyé, èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé tí ń bẹ. Ẹni tí pa mí mọ́ kí tó gbé, ẹni tí sùn rárá. Bọ́tà tí lágbógun agbára èṣù dé, ó máa pé Jésù yóò gbà mí. Óyá, óyá, èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé, èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, bàbá ó ń bẹ láyé síbẹ̀, bàbá o, ẹni tí pa mí mọ́ kí tó gbé, ẹni tí sùn rárá. Bọ́tà tí lẹ́gbógun agbára èṣù dé, ó máa pé Jésù yóò gbà mí. Óyá, óyá, àti ilẹ̀ gbógun agbára èṣù dé, ó máa pé Jésù. Óyá, óyá, óyá o, bàbá, bọ́tà tí ilẹ̀ gbógun agbára èṣù dé, ó máa pé Jésù. Óyá, óyá, lórí ó pọ̀ lórí ọmọ rẹ sẹ́, àti ilẹ̀ gbógun agbára èṣù dé, ó máa pé Jésù yóò gbà mí. Lórí ọkọ rẹ ni mo wí, àti ilẹ̀ gbógun agbára èṣù dé, ó máa pé lórí iṣẹ́ rẹ ni mo sọ sẹ́, àti ilẹ̀ gbógun agbára èṣù dé, ó máa. Ó yá, lórúkọ Jésù, ọba tó pọ̀ ní ọ̀tá tí ilẹ̀ gbógun agbára èṣù dé, ó máa péje. Ó yẹ ẹnìkan gbàdúrà masádà ilẹ̀ gbogbo agbára èṣù dé, ó máa pé Jésù. Ó yá, lórí ayé rẹ ni mò ń sọ sẹ́, ilẹ̀ gbogbo agbára èṣù dé, ó máa péje. Ó yá, lórúkọ Jésù, ilẹ̀ gbogbo agbára èṣù dé, ó máa pé Jésù gbà mí kíákíá. Àti ilẹ̀ gbogbo agbára èṣù dé, ó máa pé yóò tú ayé mi sílẹ̀ sẹ́. Àti ilẹ̀ gbogbo agbára èṣù dé, ó máa pé Jésù. Ó yá, yó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ó, ọ̀tá tí ilẹ̀ gbogbo agbára èṣù dé, ó máa pé Jésù yóò gbà mí. Ẹnìkan gbàdúrà sọ ohun tí ayé dàbò ayé mi, Olúwa bá mi ká lónìí. Olúwa ká láàárọ̀ yìí. Ohun tí ayé dàbò ògo mi, ohun tí ayé dàbò ayé mi, ohun tí ayé fi wọ̀ mí láàárọ̀ yìí, ní orúkọ Jésù, nínú àdúrà yìí, bàbá, Olúwa ká. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù mi tó wà sẹ́. Ohun tí ayé dàbò mí, ríbaga fálí àwọn sátánàbò, mẹ́kọ̀ọ́ orúkọ Jésù mi tó wà sẹ́. Ohun tí ayé dàbò ọ̀nà mi, ohun tí ayé dàbò iṣẹ́ mi, ohun tí ayé dàbò ìrìn àjò mi, orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa bá mi ká kúrò. Ìtàtàtàtàtà yàwó ìgbòjú ayé o, rìpátákàpàkàpà wọ́n yá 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 yá. Ohun tí ayé wọ̀ mí bí aṣọ, ohun tí ayé dàbò ara mi, ẹ̀mí má láàárọ̀ yìí, rùtákàpáì masáìdà, orúkọ Jésù, Olúwa ká kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo ló wà? Orúkọ Jésù, dára mi tó wà sẹ́. Ohun tí ayé dàbò mí, ẹ̀mí mímọ́ o, láàárọ̀ yìí bá mi kà. Ìwọ tó pọ̀ nípa àti agbára bàbá, ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́ rẹ̀, ó yá, ó yá, ohun tí ayé dàbò ayé àwọn èèyàn yìí, ohun tí ayé fi wọ̀ ọ́, ó yá, Olúwa ká dànù.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi jóná. Màsíra ká faro sátayàbọ̀. Ohun tí ayé dàbò ayé àwọn ọmọ mi, ohun tí ayé dàbò iṣẹ́ mi, ohun tí ayé dàbò ìrìn àjò ayé mi, èyí tí ò jẹ́ rí àánú sẹ́, àní porúkọ Jésù, Olúwa ká láàárọ̀ yìí. Ohun tí ayé dàbò mi, ó yá, ó yá, bàbá, Olúwa ká. Ọmọ náà lanu kó gbàdúrà sẹ́. Àní ohun tí ayé dàbò mí yìí, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fàyà. Ó yá, ẹ fàyà lọ́rùn mi, ẹ fàyà nú ayé mi. Ohun tí ayé dàbò ògo mi, gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ná kí n bọ́ lọ́wọ́ ogun yìí, lọ́wọ́ ìjàkadì ayé. Ó jẹ́ dandan kí n bọ́. Bí wọ́n ṣe ń sàlọ̀tà náà tún mú wọ́n tún ń fa kókó. Ọ̀tá ò dúró. Wọ́n gbọ́ pé ó gbàdúrà yìí mi wọ́n dúró. Ah, ó tún lọ, ó tún gbàdúrà. Ah, ah, ah. Bó ṣe ń fọ́gi mọ́ Ọlọ́run tó fẹ́ na orí òkè. Kọ́lọ́run bẹ́ẹ̀ tẹ̀ wọ́n yányán ni. Àwọn kan wà, èmi ò mi ní sọ pé kéèyàn kú, pé Olúwa jọ̀ọ́ kú, but ẹlòmíì ó deserve kó lọ. Ọwọ́ Ọlọ́run ló kù sí. Mọ̀ pé àwọn ọ̀tá míì, wọ́n ti bá Sátánì, wọ́n ti bá èṣù múlẹ̀ kóńkó. Ẹni ègbé ni wọ́n. Wọ́n ti bá Sátánì, àwọn àti Sátánì, wọ́n jọ ń lo ṣíbí ni, wọ́n jọ ń mú fọ́ọ̀kì ni. Bẹ́ẹ̀ ni wọ́n ti dé ibi tí wọ́n ti dé ní ìrònúpìwàdà jìnnà sí wọn. Ò bá wọn ò fẹ́ gbọ́, wọn fẹ́ gbà. Wọ́n di dandan pọ́n àwọn fẹ́ ọ̀run àpáàdì wọn ti pe tara wọn tira wọn. Ó wá dán kí Ọlọ́run kó ṣe kíni kó ṣe. Èmi ò ní lẹ́ kó kú. Èmi Olúwa ni olú ìmọ̀ bá ṣe sọ pé kéèyàn kú ń tèmi, pé Olúwa jọ̀ọ́ kú o, Olúwa jọ̀ọ́ ya wèrè dànù. Èmi ọmọ yẹn. Ṣùgbọ́n Olúwa gbà mí. Ó yóò máa gbà mí o. Bí ó lù wọ́n pọ́npọ́n ni o, bí ó ṣàn wọn mọ́lẹ̀ ni o, òun ló mọ nǹkan tí ó ṣe tó tẹ́ lọ́rùn bí Ọlọ́run pé ìwọ màá fìyà jẹ ọ́. Olúwa mọ nǹkan tí kó ṣáà ti gba èmi lọ́wọ́ ẹ̀ ni, kó bá mi ṣẹ́ ogun, kó gbà mí lọ́wọ́ ẹ̀. Ẹ porúkọ Jésù. Ohun tí ayé dàbò ayé mi tí ò jẹ́ olóore rí mi, èyí tí ò jẹ́ kí ire mi wọlé wá, Olúwa bá mi ká kúrò. Ẹnìkan mò ń bọ̀ wí ni. Ohun tí ayé dàbò ọ́, ohun tó wọ̀ ọ́ yẹn, Ọlọ́run ká kó. Olúwa bá ń ká láàárọ̀ yìí, bá ń ká ohun tí ayé dàbò mí. Òun wo mìíràn, òun wo ra rẹ, ò rí dáadáa. Ò bá tún lọ wo mìíràn yẹn kó ní kó Olódùmarè kó ṣí ọ lójú. Háì masaida ká faru satayabo. Ẹ bóyá kó lọ wo mìíràn, kó wá ní Olódùmarè ṣí mi lójú ẹ̀mí. Ó yá, orúkọ Jésù, ohun tí ayé dàbò mí, bàbá, Olúwa bá ń ká. Olúwa ká ohun tí ayé wọ̀ mí bí aṣọ. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá bọ́ lọ́rùn mi. Ohun tí ò jẹ́ rólóore, ohun tí ò jẹ́ aláàánú, ohun tí ò jẹ́ kí àwọn èèyàn dìde fún oore ayé mi, ohun tí ò jẹ́ kí n rí àánú gbà, ohun tí ó ń dí mi lọ́wọ́, ohun tí ayé dàbò mí, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ká láàárọ̀ yìí. Ó yẹ ká, ó yẹ ká, ó yẹ ká, ó yẹ ká. Masida bakandere boko faliabo. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masandere boko faliabo kaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó tó gẹ́ kí ayé rẹ kó rí ìyanu sá. Ó tó gẹ́ o. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Mo ní because of the virtue of mi tó ti jáde àti orílẹ̀-èdè tó ti jáde yẹn, ogun kan nìyẹn látọ̀ tẹ́rọ̀tẹ́rẹ́ tó ti bí wọ́n ti ń jà. Ó yàtọ̀ sí tẹ́rọ̀tẹ́rẹ́ òtútù tó ń mú tiẹ̀ o. Má jẹ́ ń tàn. The territorial spirit ó burú jura wọn lọ. Èyìnbó gbé ogun ayé wọn lè máa tó ti gbogbo àwọn náà lógun 100% ní èṣù kan náà ni. Ó lè máa yọ sí wọn lọ́nà míì iná, ó lè máa yọ, ó ń bá tiwọn náà jẹ́ lọ́wọ́, ó ṣà ó ń fọ́ wọn, ó ń wogi mọ́ wọn lórí níbi tó ti ń bóyá ń ṣe. Àfẹn tó bá súnmọ́ Jésù dáadáa, àfẹn tó bá Sátánì, nǹkan kan náà ni. Lánàá, ṣé ẹnìkan ni mò ń wò àbẹ́ ẹnìkan send this me, I don't know. Arákùnrin kan pé ó ń lọ ń bọ̀ láti ìlú èbó, ẹnìkan dẹ̀ gbébọn fún lọ́pàá. Àgbẹ̀yẹ̀wò ti rí, ó jẹ́ pé òun náà pa láàrin àwọn yòókù.
Ìbọn ló fi pa. Ó ṣe jẹ́ pé òun lọ pa láàrin gbogbo wọn bẹ̀. Ṣèbí àwọn nìkan pọ̀ tó wà ń bẹ̀, àwọn pọ̀ tó wà ń bẹ̀, ó jẹ́ pé òun ní Sátánì ló mú balẹ̀. Tó bá ní pé wọ́n sọ pé ò mọ̀ mà lọlé, ò mọ̀ lọlé, ká ní wọ́n rí bó ṣe sọ pé mọ̀ mà lọlé, jókòó, ẹ ò kò bá dáa. Ṣùgbọ́n Sátánì ó bá tiẹ̀ jẹ́ o. Ó ṣẹ̀mí ẹ̀ lẹ́gbẹ̀dọ̀. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Óyá óyá, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Kábíyèsí. Lórí ọmọ mi ṣá. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Lórí ayé rẹ ni. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Óyá óyá, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Gbogbo kòtò tó gbẹ́, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún o. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Óyá óyá, bẹ̀rẹ̀ gbé, ìwọ óyá lórúkọ Jésù wí. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Alágbára ò, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀. Óyá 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 óyá, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ lórí ayé mi o. Bàbá mímọ́, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bọ́ aṣọ, bọ́ ìbòjú tí ayé dàbò mí. Ohun tí ò jẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀, ohun tí ò jẹ́ kí n rọ́kọ yẹn, ohun tí ò jẹ́ rọ́mọ bí, ohun tí ò jẹ́ kí ìwé ìgbélú mi bá mi kó come so easy for you. Ẹ pé one application to order ni. Ẹ wo ohun tí ò jẹ́ kí ohun rere rọ̀ lọ́rùn. Ó yá, ní orúkọ Jésù. Ó yá ó yá ó yá, bá ń ka kúrò gbogbo ẹrù ọ̀ràn tí ayé dì fún mi, gbogbo ẹrù ọ̀ràn tí ayé dì fún ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ó yá, gbé kúrò. Ẹ mú ìbòjú òkùnkùn kúrò lọ́rọ̀ mi. Lípàtúdà kàfálù kàpálíàbà. Orúkọ Jésù dáadáa. Ó dàgbé Ọlọ́run kó mú ẹ ìbòjú òṣì, ìbòjú ẹ̀gàn, ìbòjú ìtìjú, ìbòjú gbèsè. Ó yá, mú kúrò ní ayé mi sẹ́. Ó yá, bẹ̀rẹ̀ gbé ẹrù tó dìnnú ayé mi. Ó yá, bẹ̀rẹ̀ gbé ẹrù ọ̀ràn tí ọ̀tá dì lórí iṣẹ́ rẹ ni. Ní orúkọ Jésù, ó yá, kán bẹ̀rẹ̀ gbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì láàárọ̀ yìí. Ohun tí ayé dàbò ọ́, èyí tí ò jẹ́ kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ohun tí ayé dàbò ìrìn àjò rẹ láyé, èyí tí ò jẹ́ kó rógo. Èmi pa ní àṣẹ ni ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ìbòjú òkùnkùn, gbogbo ìbòjú ẹni bí, gbogbo ìbòjú gbèsè, ẹ̀gàn àti ìtìjú, àìrọ́mọ bí àláṣeyọrí, ohunkóhun tí ayé dàbò ayé rẹ, ohun tó forí kọ́, ohun tá a gbélé ọ lórí, ní orúkọ Jésù, ohun tó wọnú ayé rẹ wá, ohun tó gbé sínú ayé rẹ ni rútàkàfìlẹ̀ kó sàtà, ohun tó forí kàn ní, ó yá, ní orúkọ Jésù, torí pé wá síbi abẹ́ ẹ̀ṣọ́ Olódùmarè, wáyà káfà lókàtà ní ẹni tó ṣẹ̀dá rẹ, ohun tí ayé gbé sí ọ lára, ó yá kó jáde.
Ó yá, gbogbo ìbòjú òkùnkùn, Olúwa fàyà. Ìbòjú ẹni bí, Olúwa fàyà. Ìbòjú ẹni bí, Olúwa fàyà. Ọ̀tá rẹ yóò tẹ̀ níwájú Olúwa lónìí. Ọ̀tá rẹ yóò tẹ̀ níwájú Olúwa lónìí. Ọ̀tá rẹ yóò tẹ̀ ní orúkọ Jésù níwájú Olúwa lónìí. Ọ̀tá rẹ yóò tẹ̀ ní orúkọ Jésù. Èmi pa ní àṣẹ ni níwájú Olúwa lónìí. Ẹni tó dúró tì ọ́, ẹni tó lóun ò ní gbà, ẹni tó lóun ò ní fún ọ ṣe, ẹni tó lóun ò ní fi ọ́ lẹ̀, ẹni tó lóun ò ní jó o lọ níwájú Olúwa lónìí, ní orúkọ Jésù, ó yá, yóò tẹ̀. Àánú Ọlọ́run kó kò nú ayẹ rí pátákàpàkàbà rí pátákàpàkàbà. Mo béèrè fún ni ní orúkọ Jésù kí ayé rẹ kó ní ìtura, kó lómìnira. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ire mo wá wá láàárọ̀ yìí, jẹ́ ẹ múre lọ. Mo ní kí lè àbàdúà gbà tí yóò bá gbà, tí yóò bá gbà, tí yóò bá rí nǹkan kan. Mo ní eré lolúwa ẹ̀yìn ṣe. Àwọn èèyàn kan máa dúpẹ́ àdúrà tó wá ń gbà nǹkan, kí ní í ṣe ọ́? Ọ̀nà kádùá gbà, pàtàkì àdúrà ní kádùá gbà. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run, rere mo wá wá láàárọ̀ yìí o. Àṣeyọrí mo wá wá o. Ìgbésókè ni mo wá wá láàárọ̀ yìí. Ọ̀nà àbáyọ fún ohun rere mo wá wá. Kínú mi lè dùn mo wá wá láàárọ̀ yìí. Kí ọwọ́ mi tẹ ohun rere tí mò ń wá ni mo wá wá. Mọ́lọ́run, porúkọ Jésù bí tó wà sẹ́. Rere mo wá wá, Olúwa jẹ́ ń rí. Ó wá ṣeré. Èmi kọ́ ló wá bà, kò sí nǹkan fẹ́ fún ọ. Kí ni mo ní? Èmi ò ní nǹkan kan. Porúkọ Jésù. Olúwa, ire mo wá wá síwájú rẹ sẹ́. Àṣeyọrí ayé mi mo wá wá. Ìbùkún ayé mi mo wá wá. Porúkọ Jésù, Olúwa jẹ́ ń rí gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Àṣeyọrí mo bá wá síwájú rẹ láàárọ̀ yìí. Ìbùkún ayé mi mo bá wá. Àṣeyọrí ayé mi mo bá wá. Porúkọ Jésù mi tó wà. Ògo ayé mi mo bá wá. Orúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Orúkọ ohun tó bá wá síwájú Olúwa, sọ fún Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́ láàárọ̀ yìí. Ẹ mú lé mi lọ́wọ́. Ilẹ̀kùn oore mi ṣí sílẹ̀. Ilẹ̀kùn ìbùkún mi ṣí sílẹ̀. Wá pọ̀ orúkọ Jésù dáadáa. Ilẹ̀kùn àṣeyọrí rẹ kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn ògo rẹ kó ṣí sílẹ̀. Olúwa, ire mo wá wá síwájú rẹ láàárọ̀ yìí o. Mo fẹ́ kó dára fún mi láàárọ̀ yìí ni. Mo fẹ́ ṣe oríire láàárọ̀ yìí ni. Mo fẹ́ gbárí ayé mi láàárọ̀ yìí ni. Mo fẹ́ kó gbé ẹrù ayé mi kúrò láàárọ̀ yìí ni. Mo fẹ́ kó lànà fún mi láàárọ̀ yìí ni. Ìdí náà mo fi wá. Ìdí tí mo fi wá nìyẹn sẹ́. Kí ilẹ̀kùn oore mi ṣí sílẹ̀ fún mi ni. Kí ayé kí mi kú orí inú ọdún yìí. Kí ọwọ́ mi kó bọ ohun rere ni. Ó bá sọ ìdí tó fi wá níwájú Olúwa láàárọ̀ yìí. Kí n lè rí bùkún gbà láàárọ̀ yìí ni. Ní orúkọ Jésù, kí ọwọ́ mi kó tẹ̀ láàárọ̀ yìí ni. Ní orúkọ Jésù, kí ìyanu mi ṣẹlẹ̀ láàárọ̀ yìí ni. Kó oore kó dé bá mi nú adún láàárọ̀ yìí ni. Pé kó ọdún yìí ò gbọdọ̀ tún bọ́ mọ́ lọ́wọ́ ni bàbá. Ọlọ́run lánàá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run pé ìdí tó fi wá nìyẹn o. Má jòjú ó tì mí. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Ní orúkọ Jésù, ó yá, gbàdúrà kí n lè láṣeyọrí ni. Ní orúkọ Jésù, kí ọwọ́ mi kó bá ni. Kí ìbùkún mi kó dé ni. Kí ògo mi kó tàn bí òòrùn ni. Ó yá, lórúkọ Jésù, kí oore ayé mi kó ṣẹlẹ̀ ni. Kó dáa fún mi láàárọ̀ yìí ni. Kó yẹ mí kalẹ̀ ni bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máa tó tó di kábàkà pààrọ̀ sàtàbò. Ọlọ́run lánàá kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Mo wá kí n lè rí ayé mi gbà ni. Mo fẹ́ kó mú ẹ̀gàn ayé mi kúrò ni. Mo fẹ́ kó mú ìtìjú ayé mi kúrò ni. Mo fẹ́ kó fowó rọ̀ mí lọ́rùn ni. Mo fẹ́ kó ṣílẹ̀kùn ìgbéga mi ni. Mo fẹ́ kó gbórí mi sókè ni. Mo fẹ́ kó lànà àbáyọ fún mi ni. Mo fẹ́ kó pèsè iṣẹ́ yẹn fún mi ni. Ọlọ́run lánàá kó gbàdúrà. Ìdí tí mo fi wá láàárọ̀ yìí ni bàbá. Ní orúkọ Jésù, kí ọwọ́ mi kó bọ ohun retí mò ń lé. Ní orúkọ Jésù, kójú má bàa tì mí ní o. Kí ayé má bàa rí mi mú ní o. Kí má bàa lulẹ̀ ní o. Ní orúkọ Jésù, kí má bàa dẹran fún ọ̀tá. Ọlọ́run lánàá kó gbàdúrà. Kí ìmọ̀ òkùnkùn má bàa ṣẹ́ lórí ayé mi mo ṣe wá o. Ní orúkọ Jésù, kí gbẹnigbẹni ayé má bàa gbé mi lọ ní. Ó yá, ó yá, ó yá, ó yá bàbá. Kí ọwọ́ ọ̀fọ̀ ọ̀tá má bàa bà mí ní o. Ó yá, ó yá bàbá. Kó má bàa bá ọmọ mi, kó má bàa bá yá mi. Ẹ pọ orúkọ Jésù. Kó má bàa tì mí ní bàbá. Ó yá, ó yá, ó yá. Kí n kórè oko délé ni. Kí n ṣàṣeyọrí ìrìn àjò ni. Kó fọkàn mi balẹ̀ ni. Kó fi ọlá dá mi wò. Kó fi ìbùkún ṣe tèmi ní bàbá. Ọlọ́run lánàá kó gbàdúrà.
Mo ní kó sọ̀dí tó fi wá níwájú Olúwa. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí n rí tèmi ṣe ni bàbá. Kí tèmi má ṣe lo koko fún mi ni. Ó yá bàbá. Kó fohùn rere rọ̀ mí lọ́rùn. Kó ṣílẹ̀kùn ayọ̀ fún mi ni. Ọmọ lanu kó gbàdúrà, kó pe Jésù. Ìdí tí mo fi wá láàárọ̀ yìí ni kí ọwọ́ mi kó tẹ àṣeyọrí, kọ́wọ́ mi kó bà á, káyé kí mi kú oríire. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kó ṣe mí lóore ńlá, kó ṣe mí lóore bàǹtìbàǹtì, oore ìbùkún, oore má gbàgbé, oore ìyanu, àgbọn ìgbẹ́ ìbùkún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kó gbórí mi òkè, kí n gbóhùn rere ṣe bàbá. Ọmọ náà lanu kó gbàdúrà, kémi náà lè gbóhùn rere ṣe, kémi náà lè roore tọ́ka sí láyé. Ó yá, ó yá, yá. Olúwa ló ṣe léè fún mi. Olúwa ló ṣe léè fún mi. Olúwa ló ṣe léè fún mi. Ìdí tí mo fi wá rèé bàbá, kémi náà wà yíká, kí n lẹ́nu ọpẹ́ ni, kí n wọ̀tún, kí n wòsì, kí n gbórúkọ rẹ ga ní bàbá. Ó yá, ó yá, ó yá. Kó o sọ ẹ̀gàn mi dògo, kó o sọ bànújẹ́ mi dayọ̀. Ẹ pé orúkọ Jésù, kójú má bàa tì mí ni. Ọyá, ọmọ Ọlọ́run lànà kó gbàdúrà. Ìdí tí mo fi wá nìyẹn. Masida ká falukata wà ilé ká fíìrù kúsárìà wà ilé ká fẹ́ kó satilẹ̀bọ̀ matoli ká fíìrù kútàlíà matoli àkàfàlíà wàsálíà bàkàfàyà. Oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ jẹ. Ẹnìkan mò ń bá wí o. Oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ jẹ ní orúkọ Jésù. Ẹnìkan mò ń gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́ báyẹn. Mo ní kí oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ jẹ, kí ọwọ́ rẹ kó ba ìbùkún láyé. Ó yá, kí oúnjẹ ayọ̀ rẹ, mo ní kó jiná fún ọ jẹ. Ó masaida wàá lè kárí pàwọ́rì sáìdà wàá lè ká bàkó tàlíàdà wà ilẹ̀ káfáríà. Ohun táyé sọ pé ó ti parí, ó tẹ̀mí rẹ ò lérò mọ́ pé ṣé lè ṣì lè ṣẹlẹ̀. Ohun tí ó jẹ́ etí mò ń wò pé àbí ìrètí àbí kíní ìtú lè ṣẹ́ gbà tí reality bá set in, wọ́n wá ń pe kíní kan reality, wọ́n máa wò báyìí. But faith override it. Faith ó jù lọ. You see through faith, not the reality. But sometimes reality of life will set in. Àti wọ́n gán máa pẹ́, ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ah, ṣé kíní yìí sì lè ṣẹlẹ̀ mọ́? Ṣé mo sì lè rí kíní yẹn mọ́? Ọjọ́ orí mi, ṣé ó sì lè gba kíní yẹn? Ai, reality nìyẹn o. Pé baba landlord mọ̀ owó ilé mọ̀ díù lọ́la, reality nu. Ai, makali power star italia. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, níbi ìyanu yẹn, ó yá, dìde fún mi. Ó yá, fún mi ní ìrètí ayọ̀ fún ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Torí pé ẹ tọ̀ Ọlọ́run wá, torí pé ẹ gbójú yín sókè síwájú rẹ̀ sẹ́, èmi pa ní àṣẹ. Ó ní ẹni tí ń béèrè ló máa ń rí gbà. Ó ní ẹni tó kanlẹ̀kùn là máa ń ṣí fún láyé. Ó yá, ó yá, ẹ rí àánú gbà láàárọ̀ yìí. Èmi béèrè lọ́wọ́ Olúwa, lọ́wọ́ Ẹlẹ́dàá, ọba tó lohun gbogbo, tí ń gbọ́ igbe ẹkún àwọn tó ké pè é. Torí pé ẹ fi gbàgbọ́ gbóhùn sókè láàárọ̀ yìí, ó yá, kẹ́ ẹ rá àánú gbà. Ọwọ́ Olúwa kó wá tí ń rí fún yín. Ohun tẹ́ sọ níwájú Olúwa kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ béèrè fún kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè, kẹ́ ẹ rí gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe kanlẹ̀kùn yẹn, ìyanu yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá láàárọ̀ yìí, ó yá, kẹ́ ẹ rí mú. Ojú ò ní tì yín. Agbára tó ní kò ṣeé ṣe, k'Olúwa kó ṣe wọ́n mọ́ṣẹ́. Ohun kó tó wò ní gbà lórúkọ Jésù, kẹ́ fi ṣàtẹ̀gùn. Ọ̀tá rẹ lórúkọ Jésù níwájú Olúwa kó tẹ́ láàárọ̀ yìí. Ẹni tó ń ṣe ọ́, tó dó tì ọ́ níwájú Olúwa kó tẹ́ láàárọ̀ yìí. Kí Olúwa kí ìdájọ́ kọ́lọ́run kó fún ní ìdájọ́ rẹ̀. Kí ìwọ kó rí àánú ńlá gbà. Ibi ọ̀tá ò ní mú ọ. Ìmọ̀ òkùnkùn ò ní borí rẹ. Ò ní sílẹ̀tẹ̀ o. Ò ní ràǹfẹsẹ̀ sí. Ní orúkọ Jésù, mo tún pa ní àṣẹ lónìí. Mo ní ò ní sílẹ̀tẹ̀, ò ní ràǹfẹsẹ̀ sí. Ogun ológun ò ní di tiẹ̀. Ò ní tẹ́rí gbé. Ó dé wọ̀ màálì ká fatali abo rí patali kapa. Ó lọ́mọ kìnnà máa ṣaláìní. Ó ní ibi a máa pa wọ́n. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kì yóò ṣaláìní odó dára. Ní orúkọ Jésù, ó yá, lórúkọ Jésù lónìí, ó dópinnu ayé rẹ. Oore kó tọ̀ ọ́ wá, oore kó ṣẹlẹ̀. Ìrètí a sún fún Ísírẹ́lì ló mọṣẹ́. Ohun tá a gbà fún Ábúráhámù ló sọ di ńlá. Ohun tá a fún Jákọ́bù ló mú sọ di èèyàn. Ní orúkọ Jésù, ohun tá a sọ fún Áísíkì èló gbórí rẹ̀ sókè láyé. Ohun tí mo sọ láàárọ̀ yìí níwájú Olúwa, ọba tó rán mi níṣẹ́ sínú gbogbo ayé ẹni tí ń gbọ́ mi, rí pàtólì àkàbà, ó yẹ kó fa àánú ayé yín. Ogun náà kó ṣẹ́ pàwátá. Ó yẹ gbàtú sílẹ̀ ní orúkọ Jésù.
Àṣẹ Ọlọ́run ni mo pa ní àárọ̀ yìí. Mo sọnù owó Olúwa ní orúkọ Jésù, lábẹ́ ìdèkídè, lábẹ́ ohunkóhun ètò lòdì sí ìṣeré ayé rẹ. Èmi wí bí Olúwa ṣe sọ fún mi lèmi sọ láàárọ̀ yìí. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ṣàmì ní ìgbà mẹ́ta ní orúkọ Jésù. Ó yẹ gba ìtúsílẹ̀. Ó masaida, ní orúkọ Olúwa ni, ní orúkọ Jésù ni. Ó yá, lórúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Rúta kápálù sàtáyàwá, ìwọ òun kú, ó yẹ dákẹ́ ní orúkọ Jésù. Ó yẹ gba ìtúsílẹ̀. Ìdè rẹ já lónìí. Masida káfàlù kàtàwó, ó yẹ lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìyanu rẹ dé kánkán. Ayé ó kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí. And also this morning you probably have a man of God in our midst by God's grace in the English section. So make sure you are here this morning. It's not strange. It's not a stranger to the prayer. So, but it's going to be in our midst by God's grace. And the Lord Jehovah God will help us in Jesus' name. So, and also those in ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn àti tẹ́ wà lọ́nà, please contact those people. Let me know. Ẹ bá wọn sọ̀rọ̀. They are not asking for money o. I'm not saying that, oh, wọ́n ní ká pè wọ́n pè wọ́n. Just talk and see how things can work well. Now that's the purpose of you calling. So I know that this I've maybe towards May or June, I'll put a date on it. So I just want to know those that say I'm going to be available, that I want to so okay, and also that those that want to help out, help, yes, let me whether you those that want to help out, I don't. Yes. So just contact them. The number is there. Call the sister, and not only London, not only France, anywhere in the world, anywhere in the world. Tolúwa bá ní kí n wá, màá wá. I don't mind. Tolúwa bá ní kí n lọ, that's ìyẹn ṣe pàtàkì náà. Tolúwa bá ní lọ, wọ́n á sì ní jókòó rẹ̀, jókòó jẹ́jẹ́ ni. Hallelujah. So just let me know. You can contact me on that number, or the Lord your God will bless you and He will increase you. And also, if you want to be a blessing to work of God, it's okay to do that. You can use Zelle, you can use PayPal, which I encourage everyone to do. Ah, yes, I encourage you to do that. Hallelujah. The Lord your God will bless you and He will increase you. Ẹ ká ṣorí ọ̀fẹ́. Olúwa kó yẹ omi ẹ̀ súnmọ́. Agbára jíǹde kó wọnú omi lọ. Ọwọ́ Ọlọ́run kó kan omi. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, kẹ́ ẹ ráàánú gbà. Lẹ́tà ayọ̀ rẹ kan mọ́lé ọ lọ́wọ́. Ohun tó ń béèrè fún, kó rí gbà. Kó gbọ́ ní àánú rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa. Somebody is asking can I have the number on the contact on somebody on YouTube is asking there. I think you can text on YouTube. Go on YouTube and also put the number there. Yeah, somebody's asking on YouTube. I don't know whether somebody's asking here. So the Lord Jehovah God will bless you. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ, ìyanu kó ṣẹlẹ̀, ohun ògo kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́yìn mo fẹ́ kó kí hallelujah fún ìyanu èní, èyí tí wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Mo bẹ́ nìkan wí, mo ń sàṣetẹ́lẹ̀ sínú ẹnìkan nìyẹn, sínú ayé ẹnìkan. Fẹ́ kó kí hallelujah pé Olúwa, mo hallelujah. Olúwa, mo dúpẹ́ fún ìyanu èní, èyí tí màá Monday lè ní o, ìyanu èní tí wàá rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning by 6 a.m. God bless you. Make sure you are here. God bless you. Bye bye.